Táwọn kan máa sọ pé ẹ̀yin náà kíní kan lè fẹ́ra. Nígbà tó bá lọ wò ó, tó jẹ́ pé ìdílé wọn ẹ̀mí kì í gùn bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ la máa ń wò. Ẹlòmíì wèrè náà máa ń yà ìdílé mi, wọ́n máa ń tọrọ jẹ gbẹ̀yìn ni. Wọ́n á lówó láàárọ̀, wọ́n á tọrọ jẹ gbẹ̀yìn.
Tí gbogbo ẹ̀ lábọ́ lọ yẹ̀ wò dáadáa.
Gbogbo kíní yẹn náà máa yẹ̀ wò dá máa kó papọ̀. Èmi ò yan ọkọ fún yàn kó fail. Èmi ò dẹ̀ yẹn ya fún yàn kó fail. Tá a bá gbé papọ̀, bí ìràwọ̀ tiẹ̀ bó jẹ́ ìyàwó méjì ló yàn wá, á sọ fún ẹ. Tó ti ń sìn, nǹkan tó máa wò nìyẹn, nǹkan táwọn bàbá yà àtijọ́ ń wò tóbìnrin fi ń da tó fi ń pẹ́ ńlélẹ̀.
Ń pẹ́ lọ́dọ̀ wọn.
Ìyàwó bàbá mi kan ṣì wà ń sìn almost 106 ni. Ojú ẹ pé ó rìn ṣekéṣeké ni. Tí ó ti ń sìn. So bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn ẹlẹ́ máa wò náà fi ń pẹ́ lé ọkọ. Tẹ́ ẹ̀ bá wò yẹn, ẹ lọ mú ẹ atẹ́gùn kíní kankan, kì í ṣe yẹn náà ń wò. Ẹ máa wo ìdílé tó ń lọ yẹn. Tó o bá ti jẹ́ fashion wọn, tó bá jẹ́ ìdílé alágbára gidi ni, tí ìyàwó ẹ̀ bá jẹ́ fashion, ìyá ọkọ ẹ̀ wọn ò lè gírí anybody tó bá fẹ́ ra.
Fashion bí báwo sà?
Fashion bí báwo?
Ẹ so ṣe rí àwọn obìnrin tí ó ti Ọlọ́run dá wọn, kò sóbìnrin tí ò lájẹ. Kò sóbìnrin tó kéré tí ò lájẹ ọlọ́mọ, àjẹjù àjẹ lọ ni.
Irú ẹ̀yà àbí?
Bẹ́ẹ̀ ni, tí ò bá jẹ́ ẹ̀yà àjẹ tí wọn ló wà lágbolé yẹn, Group wọn, wàhálà lóbìnrin yẹn máa rí mbẹ.
Bí group, bí group, bí group.
Bẹ́ẹ̀ náà tí o bá lọ fẹ́ ìyàwó tí o bá ti jẹ́ ẹ̀yà yín lẹ lọ fẹ́, wàhálà ló máa ṣẹlẹ̀ mẹ́. Bá àjọ olówó kẹ́gbọ́mọ fún ìjà bẹ́ẹ̀ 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 ni.
Ìyá
Ìyá èèyàn tó.
Ìyá bí báwo sà?
Obìnrin jẹ́ ń sọ̀rọ̀ bọ́n ṣe dá obìnrin fún ilé ni. Àwọn ẹ̀yà wa, Ọlọ́run dá wọn àtobìnrin tá a fẹ́ yìí, abunijẹ fẹ́yìn mọ́ ẹ ni.
Abunijẹ.
Ẹ tún pè sà.
Bẹ́ẹ̀ ni, atúfatẹ́gùn mọ́ ẹ.
Bí èkúté.
Ìyá kò sẹ́ni ẹ̀jẹ̀ ńlá fún ilé ni.
Ajẹnifẹ́ni bí èkúté.
Kò sẹ́ni, gbogbo obìnrin làjẹ́. Wọ́n á fọ ọmọ mọ́ra, wọ́n á tún nà án lẹ́gba. Àṣẹ tọ́lọ́run gbélé wọn lọ́wọ́ nìyẹn. Kí mo sọ fún yín? Bẹ́ẹ̀ ni ìyàwó wa, kò sọ́wọ́ obìnrin tó mọ́, á mú ọkọ ẹ̀, á fà á mọ́ra, á nà án lẹ́gba. Àfùwọ́ tó bá ṣe fẹ́ bí Ọlọ́run ṣe dá wọn nìyẹn. Kò sóbìnrin tó fìrì, àjẹjù àjẹ lọ ni. Kí mo sọ fún yín? Tó o bá ti jẹ́ fashion, mo sọ fún yín lọ́jọ́ mo lájẹ, mo ní 201 ni. Ẹlòmíì dúdú ni, nígbà tí funfun lọ fẹ́ dúdú, ṣé wọ́n lè bára wọn mu òkùnkùn àti mọ́lẹ̀? Fashion ni.
Group ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n wà.
Gbé Bẹ́ẹ̀ ni, tó o bá ti síbẹ̀, ò lè gbádùn ilé ọkọ yẹn. Tó bá ti wà ń bẹ̀ tí tó máa fi kú, bí ìwọ ọkọ sọ pé o ò fẹ́ níyàwó, gbogbo àwọn alẹ́ àfàmọ́ra wọn ní kò ní lọ, kò dẹ̀ ní lọ.
Wọ́n sì mọ̀ pé yẹn wọn ni.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó wà ń gúùpù wọn, Èèyàn wọn ni, kò ní lọ o.
Èèyàn wọn ni.
Bẹ́ẹ̀ ṣe títí títí kò ní lọ. Wọn á ní ìyàwó tí wọ́n ní lọ fẹ́ ìyàwó mi.
Wọ́n ní ìwà rẹ̀ dáa, ọmọ dáadáa ni.
Wọ́n gba tira. Because ó wà ń fashion ni.
Ó ní àwọn kúnlẹ̀ ni.
So ẹni tó bá dẹ̀ wà ń fashion wọn ni wọ́n máa tú àṣírí ìdílé yẹn fún. Kí n ṣe gbogbo obìnrin ló mọ̀ àṣírí ìdílé. Ẹ bèrè obìnrin mi wò, ẹni kó sọ̀rọ̀kọ̀ ìyá ọkọ ẹ̀ fún ẹ tó ń fẹ́ fẹ́ ọkọ lónìí, ẹlòmíì ò morúkọ ìyá ọkọ ẹ̀, ẹlòmíì ò mọ̀tàn ìdílé wọn, ìdílé ẹ̀. Òun ló máa tú gbogbo secret tó wà ní ìdílé yẹn fún. Tó bá jẹ́ fashion tá ẹ̀ bá kò ní fún ẹ. Nǹkan tó ń jẹ́ ń bẹ̀ ajẹ́kọ̀ọ́mọ ẹ̀ jẹ́ ìwọ̀ yẹn kò ní sọ.
Torí wọ́n jọ belong.
Belong, bó ṣe rí nìyẹn.
Tó tá a bá ń sọ nípa ìràwọ̀, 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 ìràwọ̀.
Ìràwọ̀ ọ̀tọ̀ ń change làwọn tó kọ dáadáa. A few almost 45 years ago, ọmọ Abẹ́òkúta, nígbà tí gbogbo wọn lọ ní gbogbo àgbáyé, òun ló gba first, Indian ló ṣe second.
Ní Nàìjíríà, ọmọ Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Nínú ìràwọ̀ wíwò.
Náírà wíwò sáà ní Queen Elizabeth fún sáà Adéyẹmí. Àwọn Awólọ́wọ̀ group kan ní gbogbo wọn. Wọ́n dẹ̀ jọ wà ní ẹgbẹ́ àjẹ́ funfun ni, torí Awólọ́wọ̀ wọn lè kú lẹ́gbẹ́ àjẹ́ funfun nìbàdàn ni.
Bàbá, ìràwọ̀ tí ẹ̀yin máa sọ ń pa ẹ̀ lóṣooṣù yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ni wọ́n ní, "Ah, bẹ́ẹ̀ ṣe ń sọ bẹ́ẹ̀ náà ni ó ṣe."
Ẹ kì í ṣe ẹlẹ́dàá Làwa wò.
lẹ́yìn ń wò.
Ó yàtọ̀ sáwọn tó lọ ń wò ràwọ̀ tọ́nà iná kìíní kan omi. Ẹni tẹ́ bá wo Facebook ń sìn lẹ́yìn ìgbà tí mo ti gbé yẹn jáde, ó ti gbà tóbìnrin àtọkùnrin àtajá ni wọ́n ka gbogbo ọ̀nà kóra wọ̀ báyìí. Wọ́n á fi ẹlòmíì ṣìnà. Àwọn tó ń lọ lóyìnbó kọ́ tẹ̀bí nǹkan tó ń kà nìyẹn. Wọ́n bá lọ ka star yẹn, wọ́n á má rẹra wọn lọ́hùn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń ṣẹ̀wọ̀n tó rí obìnrin lọ́hùn tó ń pọ̀ tá à ń fàdúrà ràn lọ́wọ́.
So ẹlẹ́ra
Ó ní bọ́n ṣe ń farabà ẹlẹ́dàá ni. Rú Tinubu tá à ń sọ ń sìn pé ẹlẹ́dàá ò jẹ́ president pé oyin ni. Sunday Igboho tá a sọ lọ́jọ́ yẹn pé ẹlẹ́dàá ẹ̀ la sọ.
Ó lè wà náà àwọn báyìí náà.
Àmọ́ bí bọ́ọ̀rẹ́ tá a bá ti wọ ẹlẹ́dàá kì í ṣe nǹkan.
Àwọn kan wà, wọ́n máa ń pe ẹlẹ́dàá. Most of àwọn tó mọ̀ ọ́ jù ní Ondo State, Ọ̀kà Àkókó. Bókú bá kú gan, bókú bá kú, wọ́n á pe ẹlẹ́dàá òkú yẹn, wàá dúró báyìí, á dẹ̀ máa bá ẹ sọ̀rọ̀, wọ́n á ní kó tó padà.
Ọmọ ẹlẹ́dàá. Òkú?
Ikú tó pa, bẹ́ẹ̀ ni. Ọ̀kà ẹlẹ́dàá, bẹ́ẹ̀ ni.
Agbára Yorùbá ni àbí agbára Ọlọ́run?
Ẹ agbára research ni. Ẹ jẹ́ n sọ fún gbogbo nǹkan tọ́lọ́run dáadáa. Àwa èèyàn dúdú ló gọ̀ jù, ọ̀bọ ni wá. Nǹkan tó yìnbó belief ni pé tó bá ti lè ṣe nǹkan yìí tó wúlò, tó ò pààyàn lára, nǹkan dáadáa ni. Ẹnìkan lo ewé, ẹnìkan lo kinní kan, ìwọ náà ló tiẹ̀ kó fi ṣèwòsàn. Kí wọ́n sọ fún ìyàwó alágọ̀ olóyìnbó máa ń sọ pé black monkey àti ìkùn black monkey. Gbogbo bá a ṣe kàwé tó tàbí professor, mélòó ló lè ṣìṣáná nu wọn? Ẹ́?
Ẹ sà, ìdí yẹn lè kọ́ ìràwọ̀ wíwò?
Ẹ̀wọ̀n train lọ fúnra wíwo yàtọ̀ sí tẹlẹ́dàá. Ẹlẹ́dàá gift ni.
Ok, tẹ́lẹ̀dá yẹn
Àwọn bá fẹ́ pé ẹlẹ́dàá ni wọ́n kọ́.
Èèyàn lè kọ́ tẹ́lẹ̀dá.
Ẹ ẹ àwọn ẹni tó ń pe ẹlẹ́dàá nìyẹn.
Èèyàn lè kọ́
Ẹni tọ́lọ́run bá fún gift yẹ ní tẹlẹ́dàá, but àwọn kan wà, wọ́n máa pe ẹlẹ́dàá, wọ́n máa bèrè nǹkan ẹlẹ́dàá yẹn, wọ́n máa sọ fún ẹ tẹlẹ́dàá ò ṣe, wọ́n kọ́ wọ̀nyẹn, but kò wá bó ṣe rí nìyẹn.
Àyè ṣe.
Ẹ ṣé gan sà.
Àmàrí bá ọ.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.